Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọwọ́ Ìgbòho tẹ àwọn Fúlàní lórí omi. Ṣé irọ́ ni àbí òtítọ́? Nínú àwọn fídíò yìí náà, àwọn Fúlàní kan náà tó ń ṣe bólàbólà, wọ́n tún jí kíni, wọ́n tún jí Ògún gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé gbogbo ohun tó bá ń lọ nígboro lẹ́ ò máa bá lórí ìkànnì, òtítọ́ dẹ̀ ni ẹ ó máa bá. Ẹ ti mọ̀ wípé táwo ò bá ti rí báyìí, àwa kì í sọ. Ìta bá sọ gan, ajẹ́pá ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ṣé lóòótọ́ ni àwọn Fúlàní jí Ògún gbé? Nínú àwọn fídíò yìí, fídíò ìyá wa Àṣàkẹ́, wọ́n tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí. Àwa náà sì máa tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí fún yín nítorí pé Ìgbòho Òòṣà owó baba dámì ó ń ṣiṣẹ́ takuntakun takuntakun. Kí Ọlọ́run Elédùmarè kó túbọ̀ máa ró wọn ní agbára. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ dé ọ̀dọ̀ ìyá wa Àṣàkẹ́ níbi tí wọ́n ti tú àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Àwa náà tún sì máa sọ̀rọ̀ lórí bó ṣe ṣẹlẹ̀, bó ṣe rí àwọn Fúlàní yìí náà mú nígbà tí wọ́n ń sá lọ.
Ó ṣẹlẹ̀, ó dójú ẹ̀ o. Àbókí oníbólà, Fúlàní àbókí ti jí òrìṣà Ògún gbé o. Elédùmarè kò ṣàánú fún wa. Àwọn eléyìí wọ́n máa sọ̀lú dahoro, kò sí nǹkan tí wọn ò lè jí gbé. Wọ́n sọ òrìṣà Ògún, wọ́n sọ di irin irin tí wọ́n ń ṣàkiri. Wọ́n ṣà báyìí ní ẹ̀ǹkùlé olóòṣà, ẹni tó ní òòṣà tó gbé sẹ́ǹkùlé, tí wọ́n wà níbi tí wọ́n ti rárá ń, tí wọ́n ti ń sìn, tí wọ́n ti ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún níbẹ̀. Wọn ò mọ bí àbókí oníbòlà ṣe débẹ̀ tó palẹ̀ gbogbo ẹ̀ mọ́ o. Ẹ̀yin ènìyàn wa, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ìlú yìí o. Àwọn pípù wọ̀nyí, a sọ fún wa wípé wọn ò ṣe bá ń gbé ìlú papọ̀ sẹ́ẹ̀. Wọn ò ṣe bá ń gbé ìlú papọ̀. Àwọn ń tiwọn bíi kí wọ́n bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́. Àbókí oníbọ́là yìí, Fúlàní yìí, á ti pẹ́ láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí o. Àwọn wo ni wọ́n ń tà fún o? Ta ló ń rà á lọ́wọ́ ẹ̀ o? Torí tí wọn ò bá máa rí àwọn èèyàn tó ń rà á lọ́wọ́ wọn ni, wọn ò ní continue, wọn ò ní tẹ̀síwájú láti máa ṣa gbogbo àwọn nǹkan tí ará ìlú ní, torí kì í ti ń ṣe ìdọ̀tí, kì í ṣe àwọn nǹkan tó wúlò tí wọ́n kó dànù ni wọ́n ń ṣà báyìí o. Wọ́n lọ sídìí òòṣà, wọ́n lọ gbé, ó gbèrú sórí báyìí ni, ó dẹ̀ ń gbé e lọ. Kí ló rù sórí yìí? Ah, Elédùmarè o, ayé mà gba àwọn ará bí wọ̀nyí o, ayé mà gba àwọn kinní wọ̀nyí o. Wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n nínú ìlú ni. Odidi orí afárá náà, gbogbo irin tí wọ́n fi gbèrò báyìí, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ yọ hámà tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́. À ń sọ fún wa wípé a ní àwọn ẹ̀yà yìí sẹ́ẹ̀, bíi kí wọ́n bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́, bà nǹkan jẹ́ ní tiwọn. Àwọn ò kí ń tún nǹkan ṣe, ó ń tún nǹkan ṣe. Bẹ́ẹ̀ ń ṣe báyìí, wọ́n máa bà á jẹ́ tẹ̀lé yín ni. Ẹ mọye ọkọ̀ ojú irin, àwọn irin rélùwéè tí wọ́n ti tú ni nínú ìlú yẹn. Ẹ wò ó, jẹ́ ká sáré fi fọ́nrán yẹn sí ká tó máa tẹ̀síwájú. Kẹ́ ẹ bá wá rí o níbi tí àbókí tó ti lọ jí òrìṣà Ògún gbé o. Ah, ẹ̀yin tẹ́ ẹ ní o, ó yẹ kí wọ́n fi òòṣà yìí, kí wọ́n fi kọ́ àbókí, kí wọ́n fi kọ́ ọlọ́gbọ́n ni. Bó ṣe rù ú sórí yẹn, ó yẹ kó wọ̀ ọ́ lọ́rùn ni, kò yẹ kó lè rí gbé kalẹ̀. Ó yẹ kí ọrùn wọ̀ ọ́ ni. Ó yẹ kí wọ́n ṣe é pé àní bó o ṣe wá síbi tó wá jí òòṣà gbé yìí, kò yẹ kó fara rẹ̀.
Al'umma zunzurutun kaga mugunta ka bar shi.
Ẹ̀yin ènìyàn wa, ó pọ̀ ta kó wá, ẹ dúró ná, àá débẹ̀.
Àjọ tí
Fọ́nrán yẹn pọ̀ tá a gbé wálé ní tẹ́ fi mọ̀. Àbókí rèé o, àbókí ti jí Ògún gbé o. Elédùmarè kó ṣàánú fún wa. Orí afárá kan nìyẹn o, ìyẹn ọ̀tọ̀ o, níbi tí wọ́n ti yọ gbogbo irin, gbogbo irin. Wọ́n ní 5 years ago Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe orí afárá yìí, wọ́n dẹ̀ bọ́ síbẹ̀. Ẹ̀ àbókìrè o, ó ti jí òòṣà gbé. Ibẹ̀ gangan là ń lọ. Mo fẹ́ fídíò yẹn, àárín ló wà. Àwọn fídíò ta ní pọ̀ lẹ́nu. Ẹ bá máa wò ó.
This it. Àbòkí ti jógùn gbé o. Orílẹ̀-èdè tá a wà ẹ̀kọ́ náà sábà bàtí rí wa, kó mọ̀ ṣàlékún oore fún wa, ká mọ̀ rówó ra data. Tí ẹ̀ bá ti ní data, kò sí róòlù mọ́. Ọlọ́mọdé alápá tẹ́ńṣọ̀n. Jẹ́jẹ́ lológun gbogbo ẹ̀sẹ̀ kùlé tí ń ta pólé lórí. Àbòkí oníbólà, àbòkí oní iron condemn, ó ti bọ̀ bẹ́ẹ̀, ó gbógun ológun. Ẹ̀yẹ́ wo.
Go thief Ogun.
Àbòkí, kí ló jí? Wetin you thief? Oògùn. Àbòkí, wetin you thief? Oògùn. Wetin you thief? Oògùn.
Aboki leave iron condemn, go thief Ogun.
Ó tú wá.
Oh Jesus!
Ipò wa kí oògùn mọ́lẹ̀ tó gbógun ológun.
Oh, this country no serious.
Irú èèyàn wo lélẹ̀ torí ọ̀nà?
Everybody dey craze for this country oh. Everybody dey craze. Everybody dey craze. What is this now? Aboki leave iron condemn, go thief juju. Ewe!
Ó tú wá o, ó tú wá o. Àbòkí, kí ló jí? Ah, ah.
Nigeria, my country.
Níbo ló fẹ́ ta oògùn sí torí Ọlọ́run? Ẹ gbà mí, yóò lọ ta oògùn fáwọn aláyọ̀ gọ̀dẹ̀ mọ̀ nígbà yẹn o. Ọmọ ìyá mi, tó o bá dirin, àbòkí ó jẹ ọgbẹ́ o.
Wọ́n pè mí wá síbí.
Ẹ̀yin ènìyàn wa, tẹ́ bá wá rí bẹ́ẹ̀ yẹn, ibi tá à ń lọ gan la dé yìí. Ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ṣe fídíò tí wọ́n fi ń ṣe ẹ̀rín ní kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín leléyìí o. Ẹ jẹ́ ká máa serious nígbà kankan o. Eléyìí àrífín tó tó nǹkan tó ṣẹlẹ̀ yìí ò sí, àrífín gbáà gidi leléyìí. Ṣe ni pé wọn ò tiẹ̀ kà wá kún kankan mọ́? Wọ́n ti wá sọ ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ di yẹpẹrẹ. Tó bá jẹ́ wí kò jẹ́ ẹ̀yẹ kẹ́ ṣe fọ́nrán, irú fọ́nrán tẹ́ ṣe pé ó jí Ògún gbé. Ṣebí Ògún ló jí gbé? Ṣebí ó ní kí wetin you thief? Òun jí jùjú gbé, òun jí Ògún gbé. Àná yẹ kí ọrùn wọ̀ ọ́ ní sẹ́. Ọjọ́ míì wọn ò ní lè dánrú ẹ̀ wò mọ́. Ó dá o, ṣé a sọ pé òun ò rí? Ṣé ó jọ irin? Òkè Ògún náà, òkè God of iron náà ni àbí? Ṣùgbọ́n ṣé eléyìí, ṣé ó jọ àwọn ike, àwọn irin, àdá, àwọn ọkọ̀ tí wọ́n ń ṣàkólẹ̀ kó dọ̀tí? Ṣó jọ ni? Ṣó jọ ni? Kò sí nǹkan tí wọn ò lè jí, kò sí nǹkan tí wọn ò lè gbé. Ilé tí wọ́n kọ́ dúró báyìí, wọ́n máa bàjẹ́, wọ́n á gbé. Ẹ wo gbogbo ẹ̀yin ènìyàn wa, gbogbo oníṣẹ̀ṣe pátá, ẹ jọ̀ọ́ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn irú àbókì yìí báyìí. Ó yẹ kí wọ́n pawọ́ pọ̀ lé lórí ni, torí irú àrífín gidi leléyìí. Nígbà tí ológun gbógun ẹsẹ̀ yìí kùlé tí wọ́n ń ta epo lé lórí, tí àbókí bọ́ síbẹ̀ tó kì í mọ́lẹ̀, ṣé kò tẹ́ ìpín ìròbó yẹ kó rí gbé gan? Ẹjọ́ ẹ̀yẹ ènìyàn, ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Ṣé ó yẹ kó rí gbé ni? Àbí ṣé kìí ṣe lè, àbí kí ló ti wá sọ ilẹ̀ Yorùbá dàgàn báyìí? Torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá báyìí kò tiẹ̀ wá gbàbì kan yé wa mọ́ báyìí o. Kí ni wọ́n ti ṣe? Òṣèlú ni wọ́n ti kó wọ ilẹ̀ Yorùbá ni, àbí ilẹ̀ Yorùbá ló wọnú òṣèlú? Èwo ló wọnú ara wọn tí gbogbo àwọn kan wọ̀nyí tó yẹ tí irú àrífín wọ̀nyí tó fi ń ta bá wa ńlẹ̀ Yorùbá? Ó wá gbé sórí, ẹ wá ń rẹ́rìn, wọ́n wá ń kọ orin. Ẹ jọ, ọ̀rọ̀ wo ló jọ mọ́ ọ̀rọ̀ orin àbí ọ̀rọ̀ àwàdà nínú nǹkan tí àbókì yìí ṣe? Kò jọ ọ̀rọ̀, kì í ṣe àwàdà leléyìí o. Àrífín gidi leléyìí o. Tẹ́ ẹ̀ bá mọ̀, àrífín gidi ni. So ládùúgbò gbogbo nǹkan tó wà, wọn ò rí nǹkan tí wọ́n fẹ́ jí mọ́. Òòṣà ni wọ́n lọ. Òkè, ta ló fẹ́ tà fún ẹ́? Ta ló fẹ́ tà fún? Yẹn túmọ̀ sí wípé wọ́n ti ń rí àwọn èèyàn ń tà fún nìyẹn. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń jí yẹn, tẹ̀yìn ará ìlú tẹ̀ bá máa rà lọ́wọ́ wọn, wọn ò ní continue láti máa jí. Ibo ni wọ́n lọ ń tà fún? No, ta ni wọ́n ń tà fún sẹ́ẹ̀? Ibo ni wọ́n ń tà sí? Ta ló ń rà lọ́wọ́ wọn?
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká jí. Yorùbá, jí. Ẹ wo nǹkan tó ń ṣe, ẹ wo ẹrẹ̀ tí àwọn àbókí, àwọn Fúlàní tí wọ́n ń kó rẹwà. Eléyìí kì í ti ṣe pé ìjínigbé mọ́ o. Kí olóògùn gbóògùn ẹ̀ sílé lẹ́yìn ìkùlé, kí àbókí dẹ̀ bọ́ síbẹ̀, kó kì í mọ́lẹ̀, kó dẹ̀ máa rú lọ. Wọn ò tẹ̀ wá ní ìbẹ̀rù, kò tẹ̀ wá sí pé ẹnìkan báyìí là ń bẹ̀rù kan báyìí, kò tí ẹ̀ bẹ̀rù wípé kóun tẹ̀ dímú báyìí o, kóun gan mọ́ bẹ́ẹ̀. Ṣé kò ṣeé ṣe ni kó dìímú bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ gan pa síbẹ̀, kó má tẹ̀ lè move? Ah, ṣé ilẹ̀ Yorùbá ti wá, ó ti wá di pọ́ǹkan sílẹ̀ kan? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ó ti gba àkíyèsí báyìí o. Gbogbo wa lọ̀rọ̀ yìí kàn o. It's a slap o. Ọba onírìṣà, ẹ dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Gbogbo orí adé, àwọn àbókí wọn, wọ́n ti rí ilẹ̀ Yorùbá fíjú. Àrífín yìí ti ń pọ̀ jù. Ṣé a ti dẹ̀ ni? Ok, a ti dẹ̀ àbí a dẹ̀? Torí Yorùbá náà ló bọ̀, wọ́n ní ojú tó bá rọ̀ báyìí ni rorẹ́ ń so. Ah, ó ti wá pọ̀ jù báyìí. Eléyìí tí ó ti kọjá, ó ti kọjá be careful, ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Àbí mi ìgbọ́ dáadáa ní kí ló jí? Ògún ni mo jí. Ó wá sọ ọ́ dorin, wọ́n wá sọ ọ́ di P Square àti Elédùmarè ní ọ̀rọ̀ àbí òòṣàmàlà ń sọ yìí. Ṣó tẹ̀ yẹ kó rí gbé? Mi ò lérò wípé ó yẹ kó tẹ̀ rí gbé débi pé ó máa wá gbé dórí, ó gbèrú sórí tó yẹ kí ọrùn ti wọ̀ ọ́ níbi tó wà yẹn. Ó ti máa pariwo, kán ti máa wá bí wọ́n ṣe fún, àbí kó máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ fún mi létùtù, ẹ fún mi létùtù ẹ, kán má tẹ̀ rẹ́yàn dá lóhùn. Kó ti kọ́run ti máa wọ̀ ọ́, ó ti ń bóyín, wọ́n wá bá a rẹ́rìn. Ṣọ̀rọ̀ ẹ̀rín leléyìí ni.
Àbòkí ti dógùn gbé o. Orílẹ̀-èdè tá a wà ẹ̀kọ́ náà sábà bàṣírí wa, kó mọ̀ ṣàlékún oore fún wa, ká mọ̀ rówó ra data. Tí ẹ̀ bá ti ní data, kò sí róòlù mọ́. Ọlọ́mọdé alápá tẹ́ńṣọ̀n. Jẹ́jẹ́ lológun gbogbo ẹ̀sẹ̀ kùlé tí ń tapólé lórí. Àbòkí oníbólà, àbòkí oní iron condemn, ó ti bọ̀ bẹ́ẹ̀, ó gbógun ológun. Ẹ̀yẹ́ wò ó.
Go thief Ogun.
Àbòkí, kí ló jí? Wetin you thief? Oògùn. Àbòkí, wetin you thief? Oògùn. Wetin you thief? Oògùn.
Aboki leave iron condemn, go thief Ogun.
Ó tú wa.
Oh Jesus!
Ipò wa kí oògùn mọ́lẹ̀ tó gbógun ológun.
Oh, this country no serious.
Irú èèyàn wo lélẹ̀ torí ọ̀nà?
Everybody dey craze for this country oh, everybody dey craze. Everybody dey craze. What is this now? Aboki leave iron condemn, go thief juju. Ewe.
Ó tú wa o. Ó tú wa o. Àbòkí, kí ló jí? Ah, ah.
Nigeria, my country.
Níbo ló fẹ́ ta oògùn sí torí Ọlọ́run? Ẹ gbà mí, yóò lọ ta oògùn fáwọn aláyọ̀ gọ̀dẹ̀ mọ̀ níláyé o. Ọmọ ìyá mi, tó o bá dirin, àbòkí ó jẹ ọgbẹ́ o.
Ṣé rí bẹ́ẹ̀ yẹn?
Wọ́n pè mí wá síbí ni kí wọ́n bá wọn sí ọ̀nà.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ètò ọba di irin, àbókí á jí ẹgbẹ́. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn òótọ́ ni. Kọ́ má tí ì rí nǹkan kan tó jọ mọ́ irin ni. Ṣe pé Ògún náà, the god of iron ni. Mi mọ̀ bóyá wọ́n fi ṣe wọ́n ni o, bóyá àfi ṣe ni o. Kẹ́ ẹ mú irin báyìí, bóyá ẹ kàn ní kẹ́ ẹ fi sí apá, bẹ́ẹ̀ bá ṣọ́ra, àtapá yín àti irin, gbogbo ẹ̀ làbókí máa gbé lọ. So wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Arákan tá à ń sọ nìyẹn wípé àní ẹ̀yà yìí sẹ́ kì í ṣe ẹ̀yà tó yẹ ká jọ papọ̀ nínú ìlú kan, ká ní àjọ jòkó under umbrella kan, torí àwọn eléyìí bàṣẹ jẹ́ kí wọ́n bàlú jẹ́. Mo ní ẹ̀rí ẹ̀ o, torí a ti ń sọ tipẹ́tipẹ́, àwọn fọ́nrán dẹ̀ ti ń jáde tipẹ́tipẹ́, ṣùgbọ́n eléyìí, ẹ wo orí afárá yìí, yàtọ̀ sọ́rọ̀ Ògún o, àní wọn tó pọ̀ ń bí tẹ́ máa bá wa wò ó wípé ṣé bí wọ́n bá ń tún ṣe, kí wọ́n máa tún ìlú ṣe báyìí, kí àwọn ilé ìjẹ́jọ́ kọ́kọ́ máa bàjẹ́, ọjọ́ wo ni ìlú yẹn fẹ́ ní ìdàgbàsókè? Ọjọ́ wo ni nǹkan gidi fẹ́ máa wà nínú ìlú? Ẹ wo orí afárá yìí, ẹ wò dáadáa. Wọ́n ní 5 years ago ni wọ́n ṣe, ó ti di kọ̀ǹdẹ̀ báyìí. Àwọn àbókí wọ́n dẹ̀ bọ́ sí gbogbo àwọn pillar tí wọ́n fi gbèrò, wọ́n dẹ̀ wọ́n yọ hámà tí irin ò yọ síta o, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé wọ́n ń lo irin fún pillar tó gbé orí afárá yẹn dúró. Wọn ò tẹ́ ẹ̀ ronú sí wípé à tí pillar yìí bá yẹ̀, Àwọn èèyàn tó máa ń gba orí ẹ̀ tàbí ọkọ̀, ó máa fa ìjàmbá ọkọ̀. Irọ́ ni, kò kàn wọ́n o. Ẹ wò ó, ẹ má jẹ́ ká ká gbọ́.
The bridge. They have started removing.
Raba wa al'umma zunzurutun ka ga mugunta ka bar shi.
Owó nìyẹn, à ń bọ̀ wá. Owó lẹ́ wò yẹn nínú Warehouse owó.
Ka duba yadda naira suka lalace. Yanzu in ban da Allah
À ń bọ̀ ń bẹ̀.
That was constructed all the way from
Da ka fitar da kuɗin nan aka raba wa bayin Allah, duk wannan abun ba zai fara.
Owó lẹ̀ ń wò yẹn nínú warehouse, ó ti bàjẹ́.
Ka ce
Mo ń bọ̀ ń bẹ̀ o. Ṣé ká kọ́kọ́ yanjú orí afárá tí wọ́n
Ba komai, ba da dace da lolin ai.
Hello, sir. I want to call your attention to this. This is the bridge that was constructed all the way from Alakija to link inside Festac. These scavengers have started.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ orí afárá tó link Alákìjà? Ẹ̀yin tẹ́ bá mọ Èkó dáadáa, lọ sí Festac, ẹ máa gbọ́ dáadáa o. Ẹ bá wa máa farabalẹ̀ fún kẹ́ máa gbọ́ dáadáa bẹ́ẹ̀ yẹn o. Àwọn àbókí ti bàjẹ́.
Yanzu me, yanzu lokacin da ake kashe nan, da ka fitar da kuɗin nan aka raba wa bayin Allah, duk wani abun ba zai fara ka ba. Eh, ka ce ka la haula wala quwwata illa billah. Ba komai, ba dace da lolin ai.
Hello, sir. I want to call your attention to this. This is the bridge that was constructed all the way from Alakija to link inside Festac. These scavengers have started removing iron from the pillar that supports the bridge. You can see it, sir. This is what they have been doing. All the pillar holding the bridge, they have started removing the iron. They break the concrete and they started removing the iron. You can see, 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 this is where we are now. See the way it was. This is the way it was. This is where we are now. It is very disturbing. How can scavengers be doing this in Lagos? This bridge was constructed by FHA about 5 years ago. But see what it has turned to become. Within the next 2 years, what they would have done to this bridge, I mean, it is imminent collapse. You can see. See it, sir. See the beginning. So as we progress, see how they have dug into the reinforcement of the bridge. Okay, you need to call attention of your authority to this. It is extremely bad. They use billions of naira to construct this, and see what scavengers have done. And this is what we are doing on a daily basis to make sure that this does not happen in Lagos. This is it.
Àbòkí ti dógùn gbé o.
Ok, ẹ ti bá wa gbọ́ fídíò yẹn.
On a daily basis to make sure that this does not happen in Lagos.
Ìdí tá a fi ń sọ wípé àníṣe tó bá tí mú ìlú yẹn kí wọ́n pín, kò lè sí ìfọ̀kànbalẹ̀, kò lè sí iṣẹ́, kò sí iṣẹ́ tó fẹ́ ṣe tó fẹ́ yọ.
This it.
5 years ago, ọdún 5, ẹ wo nǹkan tí wọ́n ní wọ́n ṣe lọ́dún 5 síbi tá a wà yìí. Ẹ wo nǹkan tó ti dà. So bí àwọn dáìsì, ẹ rí i pé gbogbo jàkáríọ̀, gbogbo ẹrù wọn náà ló kún ibẹ̀. Ṣé wọn ò rí wọn? Wọn ò rí wọn bí wọ́n ṣe ń sun bẹ̀. Kí lẹ expect nígbà tẹ́ ẹ yànda ibẹ̀ fún wọn tí wọ́n ń sun bẹ̀, tí wọ́n ń kó gbogbo àwọn ẹrù tí wọ́n lọ jí, gbogbo irin onílé onílé, fíríjì, generator tí wọ́n lọ jí, tí wọ́n wá sọ abẹ́ bíríìjì, tí wọ́n sọ ibẹ̀ dílé, tí wọ́n ń sun ibẹ̀? So kí lẹ wá expect nígbà tí wọn ò lè rí bí àwọn ò rí irin jí mọ́ nínú ìlú? Wọ́n bọ́ sí bíríìjì. Kì í ṣe pé bóyá irin yẹn yọ síta o. Gbogbo kọ́ńkéré tí wọ́n fi ṣe, gbogbo símẹ́ǹtì ẹ̀, wọ́n yọ hámà tí wọ́n dẹ̀ wó, wọ́n dẹ̀ wá ń yọ irin ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ wo orílẹ̀-èdè wo ni irú eléyìí ti ń ṣẹlẹ̀? No, níbo ni irú ìwà yìí, irú ẹ̀wọ̀n ẹ̀yà yìí, ibo ni àyè ẹ ti gbà wọ́n lórílẹ̀-èdè lágbàáyé? Ọ̀sán wọn hùwà yẹn bẹ̀, kì í ṣe pé lóru o, wọ́n rí wọn o. Tí kì bá ṣe wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ báyìí tí wọ́n ṣẹ̀ ń palẹ̀ wọn mọ́, àtàwọn oníbàárà àtàwọn onídìgarawa díbàsíà tí wọ́n ń palẹ̀ wọn mọ́ lẹ́kọ̀ọ́, torí mo gbé fídíò yẹn wá fún wa ní about 2 weeks ago pé kán bá wa máa palẹ̀ wọn mọ́ báyìí. Arákùnrin tó dẹ̀ ṣe fọ́nrán yẹn, ó lóun pe àkíyèsí àwọn authority, Sanwó-Olú, ẹ wá nǹkan ṣe sí bíríìjì. Báwo ni wọ́n ṣe ná odi iyebíye ẹgbẹ̀ẹ́lẹ́gbẹ̀ẹ́ millions àbí billions of naira Tí wọ́n dẹ̀ wá sọ di kọ̀ǹdẹ̀ báyìí. 5 years bridge, ẹ wò kan tí wọ́n sọ dà. Ẹ wọ́n ṣe bá yé ẹ̀jẹ̀. Ẹ wá sọ fún wa, irú iṣẹ́ wo ni bàbá Tinubu fẹ́ ṣe o? Báwo ni wọn bá ṣe mú ìlú kí wọ́n dán dán dán, tí àwọn people wọ̀nyí tólúkálukú ò bá fi tiẹ̀ ṣe tiẹ̀, kólúkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n máa padà bàjẹ́ nítorí bàṣẹ̀jẹ́ ni wọ́n. Àwọn ò fẹ́ ìlọsíwájú inú ìlú, wọn ò fẹ́. Ẹ wò, ẹ wòran abẹ́ bridge tó yẹ kí ó dán, kí gbogbo agbègbè ẹ̀ kó máa dùn ún wò, wọ́n wá kó ìdọ̀tí sí, wọ́n wá ń sun bẹ̀. Wọ́n wá sun bẹ̀ nìkan o, wọ́n dẹ̀ yọ hámà tí ẹ wò irin wọn yẹn lẹ̀ ń wò yẹn. Wọ́n ti yọ gbogbo irin pillar yìí tán pátá. Eléyìí gangan dẹ̀ ló gbé orí afárá yẹn ró. Tí eléyìí bá ti yẹ̀, gbogbo afárá yẹn máa sẹ̀ wálẹ̀ ní gbẹ̀ẹ́, kò sí nǹkan kan mọ́. Gbogbo owó tí wọ́n ná síbẹ̀ yẹn, ó di zero nìyẹn, ó di zero nìyẹn. Ṣe rí pé àyè yìí ó gbà wọ́n gidi? Ẹ wòran, ṣe ń rí? Ṣé nǹkan tá à ń sọ fún àwọn governor, àwọn adarí wọ̀nyí ni pé ẹ máa rìn kákàkiri inú ìlú, ẹ má kàn máa jòkó sínú ọ́fíìsì nìkan. Ẹ lọ, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè. Tí kì bá ṣe wípé àwọn tó ń kọjá yìí wọ́n ṣerú fọ́nrán yìí, èrò òṣèṣẹ́ má gbàbẹ̀ kọjá láti 5 years ago. Kì í ṣe wípé èní àbíjọ́ tí wọ́n ṣe fídíò yìí ni wọ́n ṣẹ̀rí wípé wọ́n ti ń hú irin níbí. Olúkálukú ó kó jábélé ní wọ́n máa wò, wọ́n tẹ̀ máa rẹ́rìn. Ìbẹ́ rí oògùn tí wọ́n gbé ní sàn tó ṣe fídíò yẹn, wọ́n rẹ́rìn ni. Ọ̀rọ̀ tí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín, kò sí ọ̀rọ̀ ẹ̀rín kankan nínú nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ẹ wo, ẹ wo nǹkan tó sọ ìlú dà. Ṣé ẹ ti wá rí pé kò sí iye bí wọ́n ṣe fẹ́ tú ìlú ṣe ní abẹ́ àwọn kinní burúkú wọ̀nyí sẹ́? Tá a bá ṣì wà papọ̀, wọ́n máa bàá jẹ́ ni, wọ́n máa bà á jẹ́ ni, torí wọn kì í ṣe ẹ̀yà tí èèyàn ń gbé papọ̀ pẹ̀lú. Ẹranko ni wọ́n, ẹranko. Wọ́n ń ṣe ẹ̀yà tẹ̀sán pé òun jọ ń jòkó papọ̀, jọ ń gbénú ìlú wọn. Àti ẹ̀dá alàyè gan bá ti wọ́n kẹ́rù sí ibi tí wọ́n ń sùn náà nìyẹn o, ibi tí wọ́n ń sùn nìyẹn o. Báwo lèèyàn á ṣe wà nínú ìlú, ẹ ní gbalé, ẹ níran, kò síbi tẹ́ ẹ ń lọ, kò síbi tẹ́ ẹ ti ń bọ̀, kò sẹ́ni tó kọ̀wé pè yín, ẹ kọ̀ ya wá wọnú ìlú? Àwa ni wọ́n ń jíyàn gbé, àwa ní ìwà ọ̀daràn ń pọ̀. Ẹni tó gbalé, tó ní identity, tó ò síbi tẹ́ ẹ fẹ́ wá sí, ó wà láàrin ìlú, ẹ wá ní insecurity. Báwo ní insecurity ò ṣe ní wá? No, báwo ni ètò ààbò ṣe ní mẹ́ẹ̀ níbi tí wọ́n wà yìí báyìí? Ẹ mọ iye ọṣẹ́ tí wọ́n á máa ṣe láàrin ìlú, tí wọ́n á sá wá síbí, tí wọ́n wá sùn, wọn ò ní rí wọn. Ta ló fẹ́ rí wọn? Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n á ti jí gbé lábẹ́ bíríìjì yìí ni, torí àwọn ló lo bẹ̀. Gbogbo ẹrù tẹ́ ẹ̀ ń wò yẹn, àwọn ló ní. Ẹ wòran ọ̀nà orí afárá láti Alákìjà lọ sí Festac. Orí afárá yìí ló connect ẹ̀ papọ̀. Ẹ̀ ń tẹ́ bá mọ Èkó dáadáa, òun rèé o. 5 years ago ni wọ́n, ìgbà tí wọ́n ń commission ẹ̀ báyìí, wọ́n máa ní, "Ẹ ṣé o, wọ́n ti ṣe orí afárá fún wa o, wọ́n ti commission ẹ̀ o." Ẹ̀ ò kọ́ tó padà sọ́dà tó ṣe ní pé ó kù sọ́wọ́ àwọn adarí wa. Tẹ́ ẹ bá ti ṣe nǹkan, ẹ má kàn máa dà ń lẹ̀, ẹ máa lọ bẹ̀, ẹ lọ yẹ̀ wò, ẹ yan àwọn supervisor tá máa rìn kákàkiri, tí wọ́n máa wo agbègbè, kí nìkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè. Ẹ má kàn máa jòkó sínú ọ́fíìsì. Wọ́n ti àbí ṣèbí wọ́n ti mú owó mi báyìí ní orí afárá tí ìkọ̀kọ̀ ò ṣe tẹ́lẹ̀ o. Àbókí ló bàjẹ́ débi tí wọ́n bàjẹ́ dé yẹn. Ẹ wo fọ́nrán tá a mú wá about 2 weeks ago. Ọkọ̀ ojú irin, wọ́n mú gbogbo bolt ẹ̀, gbogbo irin ẹ̀, wọ́n dẹ̀ yọ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ park ọkọ̀ tí wọ́n dẹ̀ ń kó irin yẹn sí. Ṣé wọ́n fi irin ṣe wọ́n ni? Wọ́n mọ̀ mọ́ hùwà wọn yẹn ni o. Ẹ bèrè pé èló ni wọ́n ń tà á? Èló ni wọ́n ń tà? 500, 200, wọ́n á yọ irin wọ̀nyẹn lọ́ta. Ẹ sọ fún wa, ẹgbẹ̀ẹ́lẹ́gbẹ̀ billions of naira tí wọ́n ná sí, wọ́n á jókòó tí wọ́n á dẹ̀ yọ tán lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá ní kí ìlú dá. Báwo ni ìlú ṣe fẹ́ dá? Àwọn máa ní adìyẹ ńláàgùn, ìyẹn ni òjì á mọ̀ ẹ àwọn náà ní. Báwo ni ìlú ṣe fẹ́ dá nígbà táwọn kan bá ń gbé lókè, táwọn kan bàjẹ́? Kò lóye tó ṣe tí bàbá Tinubu fẹ́ tún ṣe báyìí. Tí wọ́n bá kúrò bẹ́ẹ̀ 2031, àwọn kinní burúkú wọn bá bọ́ sí, ó parí. Àwọn ilé wọn á sọ̀lú dahoro, ó parí. Kí ló ti fẹ́ wá kù?
Kò tá a fi ń pariwo, tá a fi ń fẹ̀ fún nìyẹn. Ẹ wo àwọn náà ni o. Ìbẹ̀rẹ̀ fídíò tẹ́ bá wa rí nísìnyí, warehouse ni wọ́n kó owó pépà, owó wọ́n dì, wọ́n dì, wọ́n dì sí ṣakaṣaka. Wọ́n tẹ̀ tí wọ́n á rí ṣakaṣaka dì sí, wọ́n lé sílẹ̀ báyìí. Ẹ wo, ẹ jẹ́ ká fi hàn wá kẹ́ wo bí owó ṣe bàjẹ́. Owó lẹ̀ ń wò yìí o, ní North náà ni o. Elédùmarè, owó ti di yẹbẹyẹbẹ.
Ka duba yadda naira suka lalace. A raba wa al'umma Zunzurutun ka ga mugunta ka bar shi.
Owó lẹ̀ ń wò yìí.
Kudaden nan kaf suka lalace. Ka duba fa, ka duba kuɗin nan da suka lalace ba. Ka duba yadda naira suka lalace. Yanzu in banda Allah ya sa wayannan daloli, in banda Allah ya sa dalar da suke cikin buhun ba su lalace ba, kaga ai da ba haka ba yi. Yanzu me, yanzu lokacin da ake kashe nan, da ka fitar da kuɗin nan aka raba wa bayin Allah, duk wani abu ba zai fara ka ba. Eh, kace ka la haula wala quwwata illa billah. Ba komai, ba dacar dalolin ai. A raba wa al'umma zunzurutun kaga mugunta ka bar shi. Kudaden nan kaf suka lalace. Ka duba fa, ka duba kuɗin nan da suka lalace ba. Ka duba yadda naira suka lalace. Yanzu in banda Allah ya sa wayannan daloli, in banda Allah ya sa dalar da suke cikin buhun ba su lalace ba, kaga ai da ba haka ba yi. Yanzu me, yanzu lokacin da ake kashe nan, da ka fitar da kuɗin nan aka raba wa bayin Allah, duk wani abu ba zai fara ka ba. Eh, kace ka la haula wala quwwata illa billah. Ba komai, ba dacar dalolin ai.
Hello, sir. I want to call your attention to this. This is the bridge that was constructed all the way from Ala.
Ẹ káàbọ̀ sórí ètò wa, gbogbo alákí. Ìyá mi Stella, mo kí yín. Ìyá mi Ẹdúnjọbí, mo kí yín o. Bàbá wa Kẹ́hìndé, mo kí yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, a kú dédé àsìkò yìí. Ṣé ẹ rí pé tá a bá ń sọ̀rọ̀, tá à ń tẹnumọ́, tó ń ká wa lára, àwọn kan tá a rí wọ̀nyí ló jẹ́ kó ń ká wa lára wípé bí ilẹ̀ Yorùbá ṣe dáa, bá a ṣe ní nǹkan àlùmọ́ọ́nì tó ṣe mọ̀ pé àwọn people wọ̀nyí ni wọ́n jẹ́ kó yọ tí bẹ́ẹ̀ ti rí. Tó bá yẹ pé Yorùbá kó tó di pé wọ́n wá emerge 1914 amalgamation tí Yorùbá ti wà, kó jẹ́ pé ọwọ́ yẹn là ń bá lọ, là ń bá lọ, kí ilẹ̀ Yorùbá kọ́ rárá wà bọ́ ṣe wà yẹn. Ṣé mo wípé kì í ṣe ipò tá a wà lẹ́ni là á wà? Ẹ wá sọ fún wa, láti bàtọ́ ti kó wa papọ̀, kí lè rè, kí la lè rí tọ́ka sí pé nǹkan báyìí ò ní ìdàgbàsókè tó dé bá wa nílẹ̀ Yorùbá o? Ẹ wòran, owó lẹ̀ ń wò yìí o. Ṣé owó Abacha lélẹ́yìí ni àbí owó èwo? Ara wọn náà ló kó pamọ́ o. Ṣe bẹ́ẹ̀ ti rí? Ṣe rí pépà pépà, owó ò dẹ̀ sí, kò síṣẹ́, kò sí ilé iṣẹ́, ọ̀nà ò dáa, kò sétò ààbò, kò sí nǹkan kan. Kí àwọn adarí kí wọ́n dé North ni o, North. Bóyá ẹ ṣé ilé Abacha lélẹ́yìí ni wọn bá bọ̀ wá bá wa dárúkọ ibi tó jẹ́ ní North. Nǹkan tó tàbùkù fọ́nrán yìí ni wọ́n sọ pé ilé lágbájá rèé o, owó tá a rí níbẹ̀ rèé o. Wọ́n ní warehouse. Ṣé owó náà ti máa ń kó pamọ́ sí warehouse ni? Ẹgbọ́n, ìyẹn ènìyàn wa, ẹ jọ, ṣé owó náà ti máa ń kó pamọ́ síbẹ̀ ni? Pépà adẹ ní ìlú ò dáa, nǹkan wọn, kò sóúnjẹ, kò sówó lóde, obìnrin ń kígbe, ọkùnrin ń kígbe, owó rèé. Gbogbo àwọn owó tí wọ́n ń gbà, bóyá lára àwọn owó tí wọ́n ń gbà lọ́wọ́ federal, owó ransom àtẹ̀wámọ́, bóyá owó ransom o, bóyá owó àwọn olóṣèlú wọn o, bóyá owó Sultana Òṣókótó o, àwa mọ owó ilé tó jẹ́ ń bẹ̀. Ẹjọ́, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Fúlàní, tẹ́ ẹ gbọ́ Haúsá, òun rèé, Haúsá ni wọ́n sọ. Ìyá bàbá mi kan gbọ́ Haúsá níbí lókè ọya, wọ́n ti gùn lé lórí, wọ́n kọ́ ilé, wọ́n dẹ̀ kówó sí i. Kò lè jọ wá lójú. Matawalle, former governor Zamfara tó kúrò ń bẹ̀ ní 2023 kí Dáúdù Lawal tó bọ́ sí, ọkọ̀ convoy 20, gbogbo nǹkan tó wà nínú ọ́fíìsì tó palẹ̀ mọ́ underground, ó lọ kọ́ sílé ẹ̀. Bó ṣe ń kúrò ní ọ́fíìsì, ó lọ kọ́ underground, ó dẹ̀ wá àwọn ọkọ̀ yẹn, ó dẹ̀ wà wọ́n síbẹ̀, ó wà wọ́n, ó tì wọ́n pamọ́ bẹ̀ ẹ̀. So irú owó tá a rí iná kò yẹ kó jọ wá lójú.
Ìbọn ṣe ń ṣe nìyẹn. Wọ́n á kọ́ ilé, wọ́n á dẹ̀ kówó sí gbogbo àwọn ghost estate tẹ́ ẹ̀ ń rí wọ̀nyẹn. Àìmọye láàrin ìlú tẹ́ẹ̀dẹ̀ máa rí security ńbẹ̀ tí wọ́n ń ṣọ́. Owó ni wọ́n kó síbẹ̀, àṣírí wọn ló ń tú yìí. Ẹ máa rí àwọn villa kọ̀ọ̀kan, estate, kò ní sí ẹyẹ ńbẹ̀, kò sẹ́ni tó ń gbé bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí security, ẹ̀ẹ́ rí ọmọ ogun, ẹ̀ẹ́ rí wọn tí wọ́n á kó wọn sẹ́nu ọ̀nà mẹ́kún, wọn máa ṣọ́ bẹ̀. Owó bẹ̀ náà ń kówó sí. Wọn ò lè gbówó lọ sí báǹkì. Wọ́n ti kó sókè òkun, kó sókè òkun, ibẹ̀ ti kún bám. Àwọn owó eléyìí tó yẹ kó fi tún ìlú ṣe, wọ́n wá lọ kọ́ estate kan, wọ́n máa wá kó síbẹ̀, wọ́n máa kó síbẹ̀. Aṣièrè, wọ́n kó ọrọ̀ jọ láì mẹ́ni tó máa jẹ́. Ṣùgbọ́n ṣé irú eléyìí dáa? Ṣé irú eléyìí àpà ni wọ́n ń pelé? Ẹ̀ ń ba owó jẹ́. Owó tó yẹ kẹ́ ẹ fi ṣe nǹkan kí àwọn èèyàn kí wọ́n jẹ àǹfààní ẹ̀, àwọn tẹ́bi ń pa kọ́ róúnjẹ jẹ, àwọn tó ríṣẹ́ kí wọ́n ríṣẹ́ ṣe, kẹ́ ẹ kọ́ ilé iṣẹ́, kẹ́ ẹ ṣe omi, kẹ́ ẹ ṣe ọ̀nà. Àwọn NGO, NGO, àwọn ni wọ́n wá ń ṣe omi kiri àárín ìlú. Àwọn owó tí ẹ kẹ́ fi gbẹ́ borehole, kẹ́ ṣe gutter, kẹ́ kọ́ ilé ìwòsàn, ilé ìwé, ó ti dògiri àlàpà. Àwọn ọmọ ò ní àga ìjòkó nínú ilé ìwé. Àwọn owó tó yẹ kán fi ṣe nìwọ̀nyí o. Wọ́n ya olórí burúkú kalẹ̀. Torí tí èèyàn bá ya olórí burúkú, tó bá ya ọ̀dájú, tó bá ya ìkà, ẹ̀ẹ́dẹ̀ mú owó, ẹ̀ẹ́dẹ̀ kó sílé báyìí tí gbogbo ẹ fi lẹ̀pọ̀ tó lẹ̀pọ̀ tó lẹ̀pọ̀, tí gbogbo ẹ gan, tí ikán ń jẹ ilé tó fẹ́ jẹ ń bẹ̀. Ẹ má gbàgbé nígbà àfọwọ́rowó náà, bí a ṣe rí owó tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ nìyẹn. Ẹ ti gbàgbé fọ́nrán yẹn kọ́ leléyìí o, eléyìí yàtọ̀ sí yẹn o. Ìyẹn wọ́n tẹ̀ lọ ni nígbà tí Buhari aṣièrè yẹn tó lóun pààrọ̀ owó. Eléyìí báyìí, gbogbo ẹ̀ bàjẹ́, ikán jẹ́, ó lẹ̀pọ̀. Ṣe pé tí heat bá ti mú pépà gan, tẹ̀yẹ̀ bá gbé sílé tí ooru mu, owó dẹ̀ ni tó ooru mu, gbogbo ẹ̀ á máa lẹ̀pọ̀, á máa lẹ̀pọ̀, á máa lẹ̀pọ̀. Òun nìyẹn. Owó ẹjọ́, ta ló lè bá wa? Èló lẹ mọ̀ tó máa jẹ́? Ṣé owó ilé ìgàn tó tẹ̀ èèyàn lè ka nọ́mbà ẹ̀? Owó tẹ́ bá wa ń wò yìí, gbogbo eléyìí tẹ́ ń wò bíi block bíi block nílẹ̀, owó lẹ̀ ń wò yẹn o. A tẹ̀lé mọ́, ta ló lè sọ pé iye báyìí lowó yìí máa jẹ́? Ẹ gbọ́, ìyẹn ènìyàn wa, ta ló lè bá wa guess pé owó tó kó sí warehouse yìí o, iye báyìí pàtó lowó yìí máa jẹ́? Trillions of naira. Ṣé ẹ ti rí wọn bẹ́yẹn? Ní North ni o. A mọ̀ wípé kò yọ tàwọn adarí wa sílẹ̀ nílẹ̀ Yorùbá náà. Ṣẹ́rí kan tẹ́ rí yìí, ṣẹ́rí kan tẹ́ rí, tí wọ́n bá tú ilé àwọn adarí kankan náà nílẹ̀ Yorùbá, ẹ̀ bá báyìí wọ́n ṣe ń kọ́lé sówó nìyẹn. Èèyàn ò rí lé gbé o. Wọ́n á kọ́ ilé fún owó, wọ́n á dẹ̀ kówó síbẹ̀. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn governors wọn yẹn, ẹ rí wọn á ní estate ní estate, àwọn estate tó yẹ pé kò sí ẹyẹ ẹnìkan tó ń gbé bẹ̀. Wọ́n á kówó síbẹ̀, wọ́n á gbé security síbẹ̀ tá a máa ṣọ́. Kò sí nǹkan tí security yẹn ń ṣọ́ ju owó lọ. Ẹ̀yìn ògbénú ẹ̀ o. Bí wọ́n ṣe ní kákàkiri nìyẹn. Ṣó wá dáa? Ìyà ń jẹ àwọn ènìyàn, àwọn èèyàn ń tọrọ jẹ, àwọn èèyàn ò ríṣẹ́ ṣe. Ẹ gbogbo nǹkan tẹ́ fowó ń ṣe bẹ́ẹ̀ ni ẹ ti ṣe náà, ṣèbí orí afárá náà ni wọ́n ṣe yìí báyìí. Àti wọ́n commission ẹ̀ ń gbà yẹn, wọ́n máa pàtẹ́wọ́ fún wọn. Àwọn ti commission ẹ̀ òun nìyẹn. Ìṣojú ayé wọn báyìí ni àbókídẹ̀ ń bàjẹ́, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Àbókídẹ̀ ń bàjẹ́, wọn ò rí nǹkan ṣe sí. Ẹ̀yà wo ló lè dọ́rú eléyìí wò? Ẹ̀yà wo ló lè dọ́rú eléyìí wò nínú ìlú yẹn tí wọn ò ní ti gbé ẹni náà? Kán tẹ̀ máa rí àbókí yẹn kó máa la irin mọ́ báyìí, wọ́n á wò tí wọ́n á mọ́jú ni níbi tí àyè gbà wọ́n dé. Ṣé ẹ ti wá rí wípé àwọn ìdí tó pọ̀ gidi láti lè jẹ́ pé àní Yorùbá sẹ́ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lóòótọ́ ẹni 2027 ó dáa, after 2027, 2031 pátápátá parí ẹ̀. 2031 ni another 4 years máa pé. Tí another 4 years bá pé, pẹ̀lú nǹkan táwọn kinní wọ̀nyí tí wọ́n ń ṣe iṣẹ́, ìjọba ò gbọ́dọ̀ padà sí wọn lọ́wọ́ mọ́, ó máa lẹ́tí kẹ́ o. Ó dáa, ìyá mi Stella, mo rí comment, wọ́n ní tí regional bá bẹ̀rẹ̀, ìyàtọ̀ á wà o. Ok o, Wọ́n ní tí regional bá bẹ̀rẹ̀ pé ìyàtọ̀ máa wà, kí ìyàtọ̀ wà náà là ń fẹ́. A fẹ́ ká máa bá a lọ báyìí. Èèyàn gbọ́dọ̀ máa bá a lọ báyìí pẹ̀lú situation tó wà nílẹ̀ yìí. The situation on ground yìí ó lágbára. Tó ti ń jí ògùn gbé, wọ́n ti ń jí ògùn. Kí ló tún kù kó tí fẹ́ jí gbé báyìí? No, kí nìkan náà tí wọ́n ti lè bẹ̀rù pé táwọn bá tẹ̀ jí gbé, ó máa ṣe nǹkan fáwọn. Irú ògùn tí wọ́n jí gbé báyìí ló yẹ kí àrá yẹn kó sán gẹ́rẹ́ gbà, kó mú àbókí yẹn kó pín sí méjì, kó pín sí méjì yẹlẹyẹlẹ báyìí. Láyé wọn, wọn ní dọ́rú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n nígbà tẹ pé wọ́n bá ti rí gan, wọ́n á ti sọ ọ́ dorin ni. Ó yá, agbọ́mọjó lọmọ mojú, wọ́n á sọ ọ́ dorin, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú wọn. Ṣé ìwà ní ilé? Ṣé nǹkan tó dáa ni wọ́n ń ṣe kiri ilẹ̀ yìí nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó tó àpérò o. Ó ti tó àpérò báyìí o, pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Àwọn nǹkan tí wọ́n fi ń lọ̀ wá yìí, ọ̀bọ tó fi ń lọ̀ wá nílẹ̀ Yorùbá yìí, mi rò bó ní ẹ̀yà kan tó lè gbarú ẹ̀ sára o. Àwa ni wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn fi ọ̀bọ burúkú yìí ń lọ o. Àwa ni wọ́n rí, tó bá ní ẹ̀yà wo ni wọ́n rí fíjù, ẹ̀yà Yorùbá ni wọ́n rí fíjù o. Wọ́n rí wá fí gidi o. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni pé o tẹ̀ rí nílẹ̀ gan, ó yẹ kí àyẹ̀ ẹ̀ kọ́kọ́ sán, kó sá padà sẹ́yìn pé ẹ́ kó má tẹ̀ gbàbẹ̀ yẹn kọjá gan pé òòṣà màrè, ògún màrè, jẹ́ kí yá gbàbọ̀ mi. Irọ́ ni. Ó jókòó tí ó kì í gbúrú, ó gbèrú sórí, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ. Ó ṣe lọ gbé plasma ilé onílé ní ọ̀sẹ̀ tó kọjá nìyẹn, ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n dẹ̀ ti ń lé àbókí yìí mú wípé àbókí, kí ló wà nínú wheelbarrow yẹn? Ó dẹ̀ ń sá lọ. Àgbà tí wọ́n sá tẹ̀lé náà wá rí tó da ṣakaṣaka bo plasma, ó wọnú ilé ìjọsìn, ó lọ gbé plasma. Kò sí nǹkan tí wọn kì í gbé sẹ́ẹ̀. Ṣe ni pé kò sí nǹkan tó ti bà wọ́n lẹ́rù? Wọn wọnú ilé ìjọsìn, wọ́n gbé plasma. Kò síbi tí wọn ò kì í wọ̀. Tàtọ́ de ti lè máa wọlé ògùn tó ti ń gbé ògùn báyìí, kí ló ti kù? No, ẹ sọ fún wa. Torí ìyẹn ló yẹ kó bà wọ́n lẹ́rù. Ìyẹn gógó ló yẹ kó fi máa dẹ́rù bá pé ẹ wo, má lọ ṣeré gélé o, má lọ débẹ̀ o. Kó gbọ́wọ́lé gan báyìí, kọ́wọ́ ìyẹn kó gọ̀pa, kó gọ̀pa mọ́ ọ lórí. Ṣé kò lè ṣẹlẹ̀ ní ẹgbẹ́ ìyẹn ènìyàn wa? Ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Ṣé tó bá fẹ́ fọwọ́ kan oògùn yẹn, ṣé kò yẹ kí ọwọ́ àbókí kó gan pa, kọ́wọ́ yẹn kó gan báyìí, kó má lè gbé wálẹ̀? Wọ́n ti wá ní kó gbé èrù sórí tó yẹ kí ọrùn wọ̀, ọrùn ẹ̀ báyìí kó kì sínú, kí wọ́n máa wá bí wọ́n ṣe fẹ́ bá máa ṣètùtù ẹ̀. Ẹ̀hẹ́n, kára ẹ̀ wá balẹ̀ wípé ní hain na Yorùbá land o, Yorùbá ni wọ́n ń pè bí o. Wọ́n ní dey carry generator. Ẹ ṣebí generator ni bàbá mi. Generator ṣe bó yàtọ̀ sí Ògún. Ẹ báwo lèèyàn ṣe wo òòṣà, tá lọ kí òòṣà olóòṣà mọ́lẹ̀, tá dẹ̀ gbèrú sórí pé òun ń ṣa irin? Àrífín gidi leléyìí. Wọ́n ní dey carry, ó ń gbé, kò sí kan tó hàn kì í gbé. Fíríjì gan wọ́n ń gbé fíríjì. Tòótọ́ tó bá bí kẹ́fù tó bá dirin, àbókí máa palẹ̀ ẹ́ mọ́. Bóyá ọkọ̀ ní o ṣeré, bóyá o ń dán nǹkan wà, jẹ́ kí n paradà kí n dirin. Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àbókí ó ti palẹ̀ ẹ́ mọ́, ó ti gbé ẹ lọ o. Láàárín ìlú, kẹ́ ẹ fi mọ̀ wípé a ní àwọn ẹ̀yà yìí sẹ́ẹ̀. Àwọn ẹ̀yà wọ̀nyí wọ́n ń ṣe ẹ̀yà tó yẹ kéèyàn jọjọ máa gbé papọ̀. Àṣìgbélé léyìí fún yàn pẹ̀lú pé àwọn eléyìí téèyàn bá ń gbé tó kọ́ bà nǹkan jẹ́, kọ́ bà nǹkan jẹ́ ní títí wọn, kọ́ bà nǹkan jẹ́. Ṣó dáa? Ṣó ọ̀nà fẹ́ ṣe léyìí dáa? Ó dáa. Brọ́dà wa yìí sọ̀rọ̀, jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ó dáa. Wọ́n ní ṣíàmánu Ìbàdàn wọ́n ṣe ọ̀nà o. Ṣíàmánu local government ṣe, ó ṣe ọ̀nà. Wọ́n ní irú ẹ̀ ò kọ́ mọ́. Ẹ gbọ́, ẹ̀yin ará Ìbàdàn, ṣé ṣíàmánu máa ń ṣe ọ̀nà ìlú?
Ọmọ ìyá mi, tó bá dirin, àbòkí ó jẹ ọgbẹ́ o.
Wọ́n pè mí wá síbí yìí ní kí wọ́n bá wọn sí ọ̀nà. Ṣeun Olúfadé.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa o.
Ó tún wá o, àbòkí.
Ẹ kalẹ́, ó tọ́jọ́ mẹ́ta, ẹ kalẹ́ sà. Yes sir.
Ó máa jẹ́ late.
Èyà, ilẹ̀ á ti ṣú.
Ẹ ti máa parí before I watch it, that's why.
Èyà, ó dà sà.
Ṣé wọ́n ti lọ jí ògùn gbé báyìí? Ṣé Ṣé Ògún tẹ́fẹ́ máa fi búra náà lọ́lọ́ jí gbé yẹn? Ẹ́ ṣé nígbà tó Ògún wà láyé, Ògún ní ká máa bọ̀ òun? Ẹ yẹ ká yé deceive ara wa. Ta lògún nígbà tó Ògún wà láyé, nígbà yé ẹ̀, ta lògún bọ? Ẹ ṣé Ògún ní ká máa bọ̀ òun? Tí bá là ń bọ̀. So problem tí wà nìyẹn. Kí ló kọ Haúsá pẹ̀lú, kí ló kọ mọ́là bólà pẹ̀lú Jerry? Religion by itself is not a problem, whether traditional o, whether Christianity o, whether Islam o, àwa la ní problem. I keep saying it. Ṣé Ògún ní ká máa bọ̀ òun nígbà tó ń gbà yí ẹ̀? Ṣèbá wà la decide láti máa bọ́, ṣèbá wà la kó oníjọ ta fi ń bọ Ògún. Ṣé tí Con Edison tó ṣe iná l'Amẹ́ríkà, ṣé tó yá pé Nàìjíríà ni a ní máa bọ́ lé ní báyìí? Ṣé kò tó máa bọ́? Ṣèbá wà la bọ́ tó wù wá, ṣé Ògún ní ká máa bọ̀ wọn ni? Wọn tí ó gbọ́ kán kí ọkàn tó jí gbé ìyẹn wá ní problem. Ẹ ṣé Ògún ní ká máa bọ̀ wọn ni? Kí lògún bọ fúngbà yìí ẹ̀? Ṣé Olúwo kò kọ́ àwọn òrìṣà ààfin, kò lọ kó dà sínú pó tó wá fi dà sí oko ẹgbẹ́ náà? Ṣé òtútù ò dẹ̀ mú orí òfò torí ẹ̀? Like you said, irú ètò irú mọ́là tó lọ tí Ògún gbé yẹn ń sìn báyìí, ṣe bóyá kó ó jẹ kó tútù máa mú ni kó bá bẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀. Ṣe pé I can deceive ara with all these things. So àwa la ní problem o, kì í ṣe religion ní problem. We are the one that have our problem. Tẹ̀bátà wò káàkiri àgbáyé náà, gbogbo wọn ti ń ṣe religion, wọn ṣe bá wa ṣe ń ṣe yìí, wọn ṣe bá ṣe ń ṣe yìí, ó ti pọ̀ jù. Anything tá a bá ti ní bí agbára tàbí nǹkan kan bẹ́ẹ̀, àfi ń dẹ́rù bà àwọn èèyàn ni. So I don't have no problem with that. Ó gbá tó jí gbé ẹ kí wàá ní kí la fẹ́ ṣe fún báyìí? Ṣé a tún fẹ́ máa gbèjà Ògún ni? Ipò wọn ṣe lọ jí Ògún gbé, ṣé a fẹ́ máa jà nítorí ẹ̀? Ṣèbí recently, I think 2000 and I think last year or year before, 2, 3, 4, 5 years ago, ṣèbí ní Ondo State, ṣèbí bàbá onífá, bàbá dífàlà Ajígbọ́tifá, ṣèbí wọ́n lọ jí, wọ́n lọ pa, wọ́n dẹ̀ jí ifá ẹ̀ lọ. Ẹ̀ bẹ́ẹ̀ rí ká ní ṣèbí is in the news. Ṣé wọ́n jí àwọn kan? Ẹ ká ẹ̀ sì máa pẹ̀lú all these things. Mo rí fídíò tẹ ṣe náà tẹ àwọn kan náà tẹ wọ́n ní kó máa búra ẹ tó ẹ táwọn bá gbowó Adeleke ₦10,000, táwọn ò lè bọ̀ fún gbogbo ègún tó wà nínú Bíbélì kó máa jẹ́ tàwọn, ṣùgbọ́n táwọn bá gba dìbò fún Adeleke, gbogbo àdúrà, gbogbo èrè ìbùkún tó wà nínú Báíbù kó máa jẹ́ tiwọn. Ibo ni ìbùkún ti fẹ́ jẹ́ tiwọn? It's a lie. I can deceive ara with all these things. I can máa fi nǹkan dẹ́rù bà àwọn èèyàn, ká máa fi nǹkan dẹ́rù bà èèyàn, ká máa fi nǹkan mú kóyàn láyà jẹ. That is our problem. Okay? Ṣèbí gbogbo òrìṣà tá a bọ títí títí tí nílẹ̀ Yorùbá, ní Benin, nílẹ̀ Ìgbò, gbogbo ẹ̀ káàkiri. Ṣèbí gbà táwọn tó yá wọn òyìnbó ṣe gbogbo ẹ̀ lọ́kó lọ. Wọ́n kó mi lọ sí Portugal, wọ́n kó mi lọ sí America, wọ́n kó mi lọ sí England, wọ́n kó mi lọ sí Germany, wọ́n kó káàkiri káàkiri gbogbo àgbáyé bẹ́ẹ̀ for more than 200 years, tó ń lọ fi sí museum wọn, tó ń gbowó lórí ẹ̀. Ṣèbí gbà tó yá wọn, ìgbà tí wọ́n ní ìdí ẹ̀mọ́ lọ́wọ́ dá padà, àti wà lọ́ ń jó, wà lọ́ ń yọ̀ pé wọ́n ti kó wọn padà, wọ́n ti kó. Ṣé wọ́n yẹ kó kó lọ in the first place? Ẹ̀yẹ́ ká yé deceive ara wa. We need to wake up. Ká yé deceive ara wa. Má fi Bible dẹ́rù bàyàn wá ní ẹ tó bá sọ̀rọ̀ jí ẹ lọ ẹ pásítọ̀ ẹ tó bá sọ̀rọ̀ ẹ láì dá, àbí tó bá sọ nǹkan tó ṣe fún ẹ, àwọn Mariam, ìgbà tí Mariam sọ̀rọ̀ Mósè, ó dẹ́tẹ̀, ilẹ̀ lanu, ilẹ̀ kú ọmọ. Ṣé Mósè wọ́n sọ̀rọ̀ ẹ̀ nítorí pé ó ń dó ìyàwó níyàwó? Was it the reason tó fi ń sọ̀rọ̀ Mósè? Ìtàwọn tí òun ṣe ń ṣe báyìí tó ṣe orí burúkú yẹn, ṣé tí Mósè ń ṣe nìyẹn tó fi ń sọ̀rọ̀ ẹ̀? Ṣé èèyàn máa ṣe irú nǹkan báyẹn? Ìnà wa máa ń sọ̀rọ̀ pa ẹ̀, ẹ̀rọ á ní wọ́n dẹ́tẹ̀. Ibo láti fẹ́ rí ẹ̀tẹ̀? Ẹ̀ ká yìí deceive ara wa mẹ́ẹ́. Ẹ̀ ká yìí deceive ara wa. Pásítọ̀ bá ọmọ Jọ́sùn, ó ṣe oríṣiríṣi, ó tìka bọ̀ wọ́n dì í, ó ṣe oríṣiríṣi pẹ̀lú wọn, ó ń dà òróró gbogbo ẹ̀ ṣáàrí aṣáàrí gbogbo ẹ̀. We see the video, we see everything. Kí odindi alàgbàjọ kó máa da òróró sí ojú ara obìnrin, kó máa fọwọ́ ṣe gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ máa ṣe pòlòpòlò. Ṣe àbí ṣe ká ní káwọn ọmọ ìjọba sọ̀rọ̀ pa ẹ̀? Tó bá sọ̀rọ̀ pa ẹ̀, Ọlọ́run á sọ àrà pa wọ́n, ẹ̀tẹ̀ á mú wọn, ilẹ̀ alánú, ilẹ̀ á gbé wọn mì. Ṣèbí káwọn pásọ̀ náà sọ̀rọ̀ tó fi dẹ́rù bà àwọn èèyàn, ẹ̀rù ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ṣọkàn akin, káyé deceive ara wa.
Let's stop wasting our time and deceiving ourselves. Ẹ tí a bá ṣe lórí nítorí máa ṣẹlẹ̀ nìyẹn. Ṣe pé gbogbo tí àkójọpọ̀ ẹ̀ náà ní tá à ń bọ̀, tá à ń ṣe, táwọn òyìnbó dé tó kó wa lẹ́rú lọ, yóò ṣe tó máa gbà á lọ́wọ́ wọn. Ẹni ká ṣọkàn akin ẹ ṣe é deceive ara wa. Àwọn bàbá yẹn ta ní àwọn bàbá bàbá ńlá wa tá à ń pariwo títí tá à ń gbọ́ kẹ̀kẹ́ igan sef, wọn ní ká máa kó àwọn to start with, okay? Wọn dẹ̀ máa yé le bá a ṣe mú lé yìí nígbà yé wọn, wọn mú lé àwọn alákọ̀ máa yé le fúnra wa. A dẹ̀ pariwo títí títí náà, kálálẹ̀ dìde, kálálẹ̀ dìde, iṣẹ́ ọ̀la lálẹ̀ fẹ́ dìde pẹ̀lú tó ṣe wáyé. Ẹ ká ẹ̀ deceive ara wa. Aláyẹ̀, àwọn alálẹ̀ àdìde, àwọn alálẹ̀ àjà, ìjọ ọ̀la alálẹ̀ tó fẹ́ jà. Ṣé tálálẹ̀ bá dìde, tálálẹ̀ bá jà, a máa nídìí Chief Sunday Igboho kó máa káàkiri inú igbó, kó máa sun inú igbó káàkiri, ká lè nísinmi? Ṣé ìlú tí alálẹ̀ bá ti ń jà fún yàn, ṣé àtúnídìí irú Chief Sunday Adébóyè Adé Ìgbòho kó tó máa káàkiri inú igbó tó ẹ pé alálẹ̀ jà? Jẹ́ ká ẹ̀ deceive àwọn alámà jà fúnra wa. Kò sálálẹ̀ kankan tó ń jà fún anybody. Okay, ẹ ká ẹ sì mara wa. Ògún, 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 ṣé Ògún, Ògún apá ẹ, Ògún akẹ́jẹ, Ògún adáná sun ẹ, Ògún ayé, irọ́ ni gbogbo ẹ. Ẹ ká ẹ sì mara wa. Kò sóògùn ọkọ tó ń pààyàn bí kankan. Tóògùn bá wà pààyàn ni, ṣé ká tún máa tẹ̀lé, ká máa lé mọ́là káàkiri? Ògùn kọ́lẹ̀ kó dìde kó mú nǹkan ẹ̀ ẹ́. Irọ́ ń gbogbo ẹ̀. Olóòlù apá ẹ̀, nǹkan kan apá ẹ̀, nǹkan kan akàn tí akàn fẹ́ ẹ̀rù la fi ń dẹ́rù bara wa. Ẹ̀rù yẹn ti pọ̀ jù. Má sọ̀rọ̀ jíwọ̀ ẹ, má sọ̀rọ̀ pásítọ̀ ẹ, má sọ̀rọ̀ àfà ẹ, má sọ̀rọ̀ kìíní ẹ kankan, ẹ ti pọ̀ jù. It's too much. Ṣé Nàìjíríà nìkan la ti ṣe ìbílẹ̀, la ti ṣòṣà ni? À ń ṣòṣà káàkiri náà. Brazil, wọ́n ṣòṣà mẹ́jọ nǹkan mi lọ. World Cup tá ṣe yìí, tọ́sẹ̀ play lọ yìí, Brazil yẹ kó win. Jẹ́ pé tábà ti ká ti òrìṣà bọ̀, ṣé òrìṣà ló máa lọ sórí field, ló máa lọ gbá bọ́ọ̀lù ẹ́? Adẹ̀ ń ṣe gbogbo ẹ̀ títí títí náà. Àárín kan tó gùn wá ṣe fún wa, Ògún ò ṣe aeroplane fún wa tó ta ti ń gbé, ta ti ń bọ́ káàkiri. Ààrẹ aeroplane ṣe Nàìjíríà, ààrẹ helicopter ṣe, kò sí ọkọ̀ tá a rí ṣe ń bẹ̀. Aago àríṣe àlèṣe ẹ̀rọ gbogbo tá à ń lò, à import ẹ̀ ni. So Vespa, motorcycle, kẹ̀kẹ́, kò sí ọkọ̀ tá a rí ṣe, gbogbo ẹ̀ la import. Even àdá gan sef, àdá ṣebí about 5-7 years ago wọ́n ní wọ́n import to if you are very if you are still if you still remember, wọ́n ní wọ́n import to àdá. You remember? Gbogbo kan máa fi gé oko ní secretariat. You know how much they spent to import àdá? Ẹ ká ẹ̀ deceive ara wa pé wọ́n jí kìíní ó pẹ́ tó jí, whatever tó bá wa jí kọ́ jí. Ẹ ká ẹ̀ deceive. Ṣé àwọn òyìnbó ò jí ni nígbà táwọn òyìnbó wá jí about two five five hundred 300-400 years ago? Ṣé àwọn Ògún ò jí, àwọn òyìnbó ò jí tó máa jí? Wọn kó Ògún lọ ni, wọn kó òòṣà lọ ni, wọn kó lọ ní Benin, wọn kó lọ ní everywhere nílẹ̀ Ìgbò. Ìgbà tó yá wọn lọ́dà padà ìmí kan, up to today wọn ti dá mi padà. Up to today àwọn náà dá wọn padà. Jonathan lọ gbà, whoever that went to collect it, wọn àwọn yòówá lọ ń jó, wọn jó, wọn gbàlù, wọn jó, wọn jó, wọn yọ. Ìjọ ìjọ àtayọ̀ wọn lè ń yọ. A kàn fi religion a fi ń dẹ́rù bara wa ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa, ẹ jẹ́ ká wake up, ká ṣọkàn akin. Kò sí ọkàn tó wà níbí kankan. Ṣé wọn ṣòṣà káàkiri ni? Tí wọn ṣòṣà everywhere? Ṣé ní Israel wọn ṣòṣà mẹ́? Kí ló dé tí Israel jókòó sínú yàrá kó máa lọ kọ́ ní kí Jésù máa Mósè kó máa sọ bọ́ọ̀mù káàkiri gbogbo tọ́jú bọ́ọ̀mù sí? Ṣùgbọ́n àwọn náà lọ máa dìde, lọ́ máa tuntun ẹ̀kọ́ jù. Àwa jókòó kalẹ̀ síbẹ̀, àní kó kẹ́ alálẹ̀ wá gbà wá. Alálẹ̀ àgbà yín, ẹ̀ tí gẹ̀ẹ́tì ara yín. Alálẹ̀ àgbà yín bí abá alálẹ̀ ṣe ń gbà yín nìyẹn. Ẹ wá kó irin kalẹ̀, ẹ ta ẹ̀jẹ̀ sí lórí, ẹ tepo sí lórí, ẹ wá ní ẹ kógun dìde kó lọ jà. Ibo lògùn ti fẹ́ lọ jà? Nígbà yóò Ògùn gan, gbogbo nǹkan tá à ń rán Ògùn kó lọ máa ṣe yìí, ṣóògùn gan máa ṣe? That is the question. Àwọn bàbá yẹn akàn sọ wọn lórúkọ tí wọn ò jẹ́ ni. Àbí ẹ̀yin náà ṣàlẹ̀ ṣẹ̀ṣẹ̀ ní ọmọdé ẹ tó bá gbọ́ ọmọdé lọmọdé mojú ẹ̀, ọmọdé tó bá gbọ́ ọmọdé ọmọdé.
Agbọmọjó lọmọ mojú.
Ẹ it's true.
Nígbà táwọn bàbá yẹn wà láyé, Ọ̀rúnmìlà, nǹkan nǹkan tá à ń pariwo yẹn, Ògún, wọ́n kàn jẹ́ people, they are just people with exemplary skills tó dẹ̀ mọ, tó dẹ̀, they are special people. But wọ́n ní ká máa bọ àwọn wọn a lè máa fi wọ́n dẹ́rù bàyọ̀. Ògún apá ẹ̀, Ṣàngó apá ẹ̀, a kàn fi àwọn orúkọ, a kàn fún wọn lórúkọ tí wọ́n jẹ́ ni, a kàn sọ wọ́n lẹ́nu ni. Ẹ ṣé tẹ̀yìn náà bá dàgbà sí i, tọ́lọ̀ ṣe tẹ́mi gùn, tọ́lọ̀ dẹ̀ fún yín ní orí ọ̀fẹ́, tẹ̀lẹ̀ ṣe orí gbogbo tẹ̀ ṣe yìí, orí ọ̀fẹ́ lẹ̀ ṣe, orí ọ̀fẹ́ lẹ̀ fi ṣe lè. So tẹ̀wá lọ bí sápẹ́ tágbà rè káwọn ọmọ máa sọ pé, ah, Àṣàkẹ́ dáná sun ẹ́, Àṣàkẹ́ apá ẹ́ lójijì. Ṣé nígbà tẹ wà láyé gan, ṣé orúkọ tẹ̀ ń jẹ́ nìyẹn? Káwọn ọmọ máa sọ, ọmọ máa sọ pé ìyá mi Àṣàkẹ́ apá ẹ́ dànù, ìyá mi Àṣàkẹ́ á fọ́ ẹ lójú. Ṣé is that what you are doing while you are alive? Eh? It's true. Àbí kí orúkọ bàbá ńlá yín kó máa jẹ́ Jimoh, káwọn máa sọ pé à Jimoh apá ẹ̀, kẹ́ máa fi Jimoh dẹ́rù bà ọmọ ọmọ yín. Does that make sense? We need to wake up. We're in 21st century. Ẹ mẹ́kẹ́ máa kò sí kú yín lọ́wọ́ anybody. Kò sí kú mọ́là lọ́wọ́ Ògún. Okay? Àwọn la máa dìde, la máa ṣe tó ẹ ká ṣe. That's the truth. Ẹ ká ẹ deceive ara wa, ó pẹ́ tó jí ikọ̀. Táwọn òyìnbó ò jí ni. Nígbà táwọn òyìnbó lọ kọ tọ́bẹ̀ sí rọ irú ẹ̀, tọ́bẹ̀ sí ṣe, wọ́n study dáadáa, they carve their own, ìgbà lọ́wọ́ dá tiwa padà. Yes. Àwọn pariwo pé Ògùn apá ẹ́. Ṣé nígbà tó Ògùn wà láyé, nígbà yé Ògùn, ṣé èèyàn lè máa sọ fún Ògùn pé àpọ̀ ọmọ ẹ̀? Orúkọ tá à ń sọ àwọn people yẹn, that is not their names. That's why they tíyà fi ń jẹ wá níbẹ̀. Ẹ jẹ́ ká jókòó sí ibẹ̀, ká máa sọ pé alálẹ̀ àwa gbà wá, bí alálẹ̀ gba anybody. Alálẹ̀ ti gbà nínú gbogbo àwọn tó ń jagun gbogbo àgbáyé sì tẹ nínú wọn. Ṣé bí wọ́n má dùn pé àwọn Mẹ́kà, àwọn ará Mẹ́kà, àwọn ará Mẹ́kà sì, ṣé wọ́n sọ́fà lọ́wọ́ sí gbogbo tí Iran sọ sí wọn? Ṣé Muhammadu ráàyè tiwọn? Ṣé Muhammadu àbí Mose ráàyè àwọn tí bí Israel? Ṣe Israel kan ló máa dìde tó máa ju tó ẹ kó jù, kó jókòó kalẹ̀ síbẹ̀, kó máa ní Mose pa àwọn? Ibo ni Mose ti fẹ́ gbà? Ibo ni Mose ti gbà anybody in 2021, in 21st century? Náà wá jókòó kalẹ̀ síbẹ̀. Ṣé àwọn mọ́là, àwọn Fúlàní tọ́tò dé ní Niger, tó wá sí Nàìjíríà, tó wá láti Gambia, tí wọ́n ti káwa lọ sóko, ká lọ sọ́dọ̀ ní Nàìjíríà bẹ̀, ṣé wọ́n gbọ́ tán bọ̀, wọ́n gbé àwọn bàbá ńlá wọn dání àbí wọ́n gbé alálẹ̀ wọn dání tó máa fìyà jẹ wá bíbá yìí? Káwa jókòó síbẹ̀ ká máa ní alálẹ̀ àgbà wa, alálẹ̀ kọ́ wa, alálẹ̀ ni. Ẹ̀yìn ká ìdí sí ara wa o. Èmi ò sí nǹkan kan, mi ò rí nǹkan kan tí mọ́là ṣe o. Mọ́là nídìí irin, ó dẹ̀ gbé irin àwọn alágbẹ̀ lóògùn tí o problem ti wà nìyẹn. Ok, because ògùn ò ní nígbà táyé tó gùn wà láyé kòkò kórin kalẹ̀ kó náà ò nìyí, kò dẹ̀ sọ pé ká máa bọ òun. So àwa là ń bọ àwa, problem wa nìyẹn. Jẹ́ ká tún kọ̀ǹtínà àti máa bọ̀ tábàárí. Ẹ jẹ́ káwọn pásítọ̀ kọ́tọ̀ tí láti máa tìka bọ̀dì, kọ́ máa ṣe oríṣiríṣi fáwọn ọmọ yín. Kẹ́ni tẹ́ bá sọ̀rọ̀, Ọlọ́run á dá á fi ẹ̀tẹ́ Mariam á fi ṣe yín, á lálẹ̀ kí lẹ́gbẹ́ yín mì. Kẹ́ má sọ̀rọ̀ síta, kẹ́ má pariwo síta. Ẹ jẹ́ káwọn jí o, àwọn dáadé jí o máa ṣe oríṣiríṣi fáwọn ọmọ yín, kẹ́ má sọ̀rọ̀. Wàhálà tí ń nìyẹn.
Ó dáa.
Nítorí dá sí o, because I just happen to hear that mo ní àpẹẹrẹ kí n dá sí lè.
Ó dáa.
Kò sí nǹkan tó ṣe mọ́lá o.
Ẹ ṣeun.
Ìgbà tẹ́ sẹ́ndì picture tẹ pé fídíò olóòlù jáde, tẹ ní kọ́ńtì rẹ̀, mo ní eléyìí wọ́n kàn fẹ́ eléyìí gbé àwọn èèyàn mọ́ra ni. Kò sí nǹkan tó ṣe gẹ́ẹ̀rí. Ṣèbí kò jẹ́ kò jáde eventually, kò sí láti sọ pé nǹkan kan ṣe wọn. Ẹrù tó fi ń dẹ́rù bá àwọn èèyàn, ẹrù ni. Ẹ jẹ́ ká sọkàn akin. Ẹrù tó fi dẹ́rù bá àwọn èèyàn títí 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 tó fi easy fáwọn ọba, àwọn kábíyèsí láti ta àwọn èèyàn wọn sẹ́rú nìyẹn. Ẹrù ni, kò sí nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká stop láti máa dẹ́rù bara wa. Bí èèyàn sọ èèyàn ó kú, bí èèyàn sọ náà èèyàn ó kú náà ni. Ta ni ò ní kú? Ta ni ò ní kú? Ẹ iná ṣé níbi tí mo ti bẹ̀rẹ̀ sí fura sí ọ̀rọ̀ àwọn ẹ̀rù ẹ̀rù yìí, 1993, nígbà tí Babangida tó cancel election Abiola, wọn kò sí nǹkan tí wọ́n gbé jáde. Wọ́n ní àwọn fún Babangida ní 7 days bí kò máa kú sí, kó máa àrà máa sán, máa pa síbẹ̀ ni. Adé ń retí nìbàdàn nígbà yẹn, wọ́n dín àkàrà, wọ́n dín puff puff, kò sí nǹkan tí wọ́n dín. Wọ́n dín dùndú tó gbé kó sí káàkiri, tó ní kó sí ibi Babangida nìyẹn, kò ní mú ọdún yẹn jẹ. That's 1993. Babangida ló kàn tí ò kú yẹn.
Àwọn èèyàn sọ pé ẹ ó dé ní dementia. Dementia is normal with age. Kò sí nǹkan tó ń ṣe Babangida sí báyìí tí kò ń ṣe àwọn àgbàlagbà, because the life he live too, ó ti mọ tí ó mọ tí ó mu nǹkan, ó mu gbóhùn gbogbo ẹ̀. So gbogbo nǹkan tó ti jẹ yẹn, ó máa ń fàbọ̀ sára ni. Kò sí nǹkan tó ṣe Babangida that is unique. Àrùn tó ń ṣe, what you know, sickness tó ń ṣe, sickness arúgbó ni. Kò sí nǹkan tó ṣe Babangida. Babangida ó ló jẹ ayé ẹ̀. Okay, since 1993, Babangida ò kú, ó sì wà ń bẹ̀, kò kú kò rùn. He still sitting there. Ó sì ń jẹ tuwo, tuwo misara, tuwo shinkafa, kose, all kind of thing, dindirimu, gbogbo ẹ̀ ló sì ń jẹ fúnra. So kí ni ò jẹ́ kí Babangida kú láti jọ ẹ̀? Ẹ ká ADC mara wa, a kàn fi kí ni dẹ́rù bá àwọn èèyàn ni. Tó ẹgbẹ́ kankan ti ṣe Babangida ní ọ̀sẹ̀ yẹn, as a natural cause, àní ẹ nǹkan tó pa nìyẹn, abẹ́ sí bẹ̀rù. So kò sí nǹkan tó ń ṣe anybody. Ẹ ká ADC mara wa jáde. Ẹ wo, ẹ bá tó ti lọ. God bless you. I'm sorry I talk for too long.
Ah, ẹ ṣeun tẹ́ bá wa dá sétò ó wá.
Yeah, nǹkan tó ń ṣe anybody.
Ó dáa.
Ẹ ká sọkàn akin.
Ó pàkàsọ báyìí. Ẹ ṣeun. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ lẹ́nu bàbá yìí, bàbá wa yìí o, bàbá wa tí wọ́n bá wa pè wọlé yìí, ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ lẹ́nu wọn o. Kí ló tẹ́ bá wa rí sọ sí? Ẹ jẹ́ ká máa rí lọ́dà comment section, abala comment section, jẹ́ a máa rí níbẹ̀ lórí Facebook, lórí YouTube. Ó pàkàsọ. Ṣe ni pé lára ọ̀rọ̀ tèmi náà kọ́ sọ síwájú ni pé ṣé nǹkan tílẹ̀ Yorùbá ti wá dà lélẹ́yìí ni wípé ẹ̀yà kọ̀ wọlé, akọ̀ gbé òòṣà, gbé ògbó ẹ̀ ní kò dẹ̀ gan mọ́ bẹ́ẹ̀. Ó dáa. Ìyá wa ní ṣé bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ti wá rọ̀ ni o? Kò yé wa mọ́ báyìí, gbogbo ẹ ti di balábùlùbùlù bàbá wa tẹ̀ ti wá fọ́gbà yangan báwọn ti fọ́ gbogbo ẹ̀ lójú báyìí. Wọ́n ní kò sí nǹkan kan bẹ̀ wípé kólúkálukú máa bomi lò pé ẹ ṣe ọkọ̀ akin. Àwọn Saudi àti Kuwait, gbogbo ọ̀sẹ̀ tó kọjá, àwọn Iran wọ́n ń ju àkàrà síbẹ̀ o. Ẹ mọ iye àkàrà tó ti jù síbẹ̀. Wọn ò gbé Kùránì sókè kọ́ ní Olúwa, ó yá, ó yá, ó yá, ẹ jòkó sórí àwọn kẹ jòkó tì wọ́n. Wọ́n kálukú wọn, wọ́n fire for fire ni, wọ́n ń dà ń bora wọn ni. Ní Israeli, ẹ̀ẹ́dọ́gbọ̀n kan tó ti ṣẹlẹ̀ láti àtọ́júwò náà ti wà lẹ́nu ẹ̀. Israeli, wọn ò gorókè Mósè lọ, wọn ò lọ sí, ṣé Jericho ni wọ́n lọ àbí bo níbẹ̀, Bethlehem, àbí kí wọ́n lọ Galilee, kí wọ́n lọ jòkó sílẹ̀, kó máa gba àwẹ̀ funfun, àwẹ̀ ọjọ́ 3, kó bẹ̀rẹ̀ sí ní máa gbà kọ́ ní Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì wá, fi já, àbí Olúwa gbógun ti àwọn tó gbógun tì wá. Kọ́ mú Báíbù yẹn báyìí, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa kà Sáàmù kíni, kọ́ máa ṣí gbogbo Sáàmù, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa kà láti Genesis lọ sí Revelation. Kọ́ jòkó tí kọ́ máa jẹun, torí nǹkan tí àwọn òjíṣẹ́ Nàìjíríà, àwọn òjíṣẹ́ Ọlọ́run, nǹkan tí wọ́n ń sọ nìyẹn. A nílò àwẹ̀ ni, àwẹ̀ là á gbà. Ó tẹ̀ ní ẹnìkan tó sọ, pásítọ̀, ní oṣù tó kọjá wípé òun fún àwọn agbésùmọ̀mí yẹn ọjọ́ 7 lẹ́yìn lòun fún wọn, wá ní pé iná Ọlọ́run máa sọ̀ lé wọn lórí. Dey play. Àwa la máa gbára wa gẹ́gẹ́ bí wọ́n tí bàbá wa sọ yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ọ̀rọ̀ tí brọ́dà wa ń sọ yìí, ó jọ ó fara pẹ́ nǹkan tí bàbá wa sọ yìí. Ẹ rò bóyá wọ́n jọ mọ nǹkan tó wà ńlẹ̀ ni. Mo kàn déédéé rí fídíò yẹn ni pé ẹ wo nǹkan tó ọ̀dọ́mọkùnrin yìí sọ, yẹ ká fohùn sí kẹ́ bá wa gbọ́. Wọ́n ní wọ́n ṣí ọ̀nà ní
Rárá àtọ̀.
À ń bọ̀.
Ní Ọ̀yọ́ State Local government, wọ́n ń ṣiṣẹ́.
À ń bọ̀.
Ẹ rí nígbà táwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Tony Elumelu, àwọn Adeleke, nǹkan kan yẹn tán káwọn ọmọ títí wọn gbà táwọn wọn kéré, tán kó wọn lọ business meeting, tán kó wọn lọ oríṣiríṣi, tán kó wọn lọ vacation business, wọn mú wọn mọ̀lú, wọn mú wọn lọ lẹ́sìn, wọn gba knowledge, wọn ṣe oríṣiríṣi àwọn business meeting yẹn tí wọ́n sàmọ́ meet àwọn èèyàn jàǹkànjàǹkàn. Àwọn òbí tiwa ń gbogbo time yẹn tí wọ́n kó wa lọ sóòrù, tán kó wa lọ ṣọ́ọ̀ṣì. Ó yá, ẹ̀yin ọmọ, ẹ máa gbàdúrà, ẹ̀yin náà kéré jù. Ogun tó ń jà mí láti ilé bàbá mi, ogun ilé ìyá mi, ogun kí gbogbo ibi tó ti bá ti ajẹ́ láti rẹ̀ nìyẹn. Kí n tèmi tó bá ṣe pàdúrà ló lè pa àwọn ogun yẹn lóòótọ́, tó yẹ pé lóòótọ́ lóòótọ́ lógun wa, kó tó di pé ẹ bí wa, ẹ ti ṣe gbàdúrà káwọn ogun yẹn ti kú, tó fi jẹ́ pàwọn náà ẹ̀ tún bí wa tán, àtúndàgbà àtúnkọ̀ sógun yẹn gbígbàdúrà sí. Olúwa ẹ̀ náà tún bímọ, yóò tún ní kọ́mọ náà wà lọ́mọ fogun bú. Èmi àjọ tí n ti ráyè gbogbo àdàdà ẹ̀ mọ́ nìsín, èmi tí n tí ìfìtàtà ogun kankan ní tó bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní bí mo kú mo kú gbé. Èmi ò rógun wèrè kankan, ogun ilé ìyá mi, ogun ilé kìí kan.
Fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ẹ wo ọ̀rọ̀ yìí, ò fọ́ ni o.
Ogun lè yá mi, ogun kí gbogbo ibi tó ti bá ti ajẹ́ láti rẹ̀ nìyẹn. Kí n tèmi tó bá ṣe pàdúrà ló lè pa àwọn ogun yẹn lóòótọ́, tó yẹ pé lóòótọ́ lóòótọ́ lógun wa, kó tó di pé ẹ bí wa, ẹ ti ṣe gbàdúrà káwọn ogun yẹn ti kú, tó fi jẹ́ pàwọn náà ẹ tún bí wa tán, àtúndàgbà àtúnkò sógun yẹn gbígbàdúrà sí. Olúwa ẹ̀ náà tún bímọ, yóò tún ní kọ́mọ náà wà lọ́mọ fogun bú. Èmi àjọ tí ń ti ráyè gbogbo àdàdà ẹ̀ mọ́ nìsín, èmi tí ń tí ìfìtàtà ogun kankan ní tó bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní bí mo kú mo kú gbé. Èmi ò rógun wèrè kankan, ogun ilé ìyá mi, ogun ilé kiri kan.
Fi yín sílẹ̀.
Àmín Jésù.
Àwọn ọmọ jẹ ẹ àti ìdọ́dọ̀ ìyàwó.
Wọn lọ lẹ́sìn, wọ́n gba náà. Wọ́n ti bá ti ajẹ́ láti rẹ̀ nìyẹn.
Àwọn ọmọ Gen Z wọ́n ti wá yàwọ́ báyìí o. Ṣé àwọn ọmọ Gen Z ní ká pè ní? Ṣé ẹ gbàdúró? Ọmọ Ìbàdàn ni brọ́dà wa yìí máa jẹ́, torí ẹ bá ti gbọ́ ọ̀rọ̀ bọ̀, ẹ má bínú, ẹ̀yin bàbá wa, ìyá wa tẹ wá ní Ìbàdàn. Ẹ pé ará Ìbàdàn wọ́n máa ń ní ẹnu gidi. Wọ́n ṣe mú ọ̀rọ̀ yẹn, wọ́n fi ẹyọ kan pé méjì. Wọ́n ní kò sí kan tó ń jẹ́ ogun o. Ẹ gbọ́, àwọn ò rí ogun àdúrà tí ọ̀pọ̀ kan tí mo sọ tán nísìnyí nìyẹn. Ṣé àwọn ọmọ Gen Z wọ́n ti sọ jí ayé, wọ́n ti jí. Wọ́n tó bẹ́ẹ̀ pé ogun wà, kí ló dé tí ẹ̀yin bàbá ńlá bàbá bàbá tẹ́ ẹ̀ ṣe fàdúrà ṣẹ́gun ogun yẹn kó má dórí ọmọ? Ṣùgbọ́n lóun bí tóun wà yìí, òun ò rógun orí òkè o, òun ò rógun ó yà ń gbàwẹ̀ funfun o, òun ò rógun wípé ó yá fogun ayé rẹ bú. Pásítọ̀ kan wà ń bí, ó ní káwọn ọmọ ìjọ, ó yá, gbogbo owó tó wà ní àkáǹtì yín, ó yẹ máa send ẹ̀ sínú àkáǹtì. Ara ogun kan náà nìyẹn. Ṣùgbọ́n brọ́dà wa yìí, wọ́n láwọn ò rógun o, kò sí kan tó ń jẹ́ ogun. Ẹ jẹ́ ká move on, ẹ jẹ́ ká wò náà lóòótọ́. Kí ló dé tó òyìnbó kì í fi ń lógun? Kí ló dé táwọn òyìnbó kì í fi ń lọ sórí òkè? Ṣé àwa dúdú nìkan ni ogun wà fún? Ẹ má bínú o, mo ní kí n béèrè ni o. Kí ló dé táwọn òyìnbó kì í fi ń lọ sórí òkè kí wọ́n jókòó tí ó yá? Àwọn ọmọ Gen Z ti wá ya, wọ́n ti wá yàwọ́ báyìí. Ó lóun ò rí nǹkan tó ń jẹ́ ogun. Ó ní àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá, àwọn ọmọ Adélékè, ó dárúkọ ẹnì kẹta. Káṣá ní gbogbo àwọn tó jẹ́ ọ̀tọ̀kùrú ìlú nínú Nàìjíríà, nílẹ̀ Yorùbá, olúkálukú wọn, wọ́n ń gbé ọmọ wọn lọ sí meeting. Ọ̀rọ̀ náà dàbọ̀ ọ̀rọ̀ àwọn China ni. Láti kékeré, láti píníṣí ni wọ́n ti ń kọ́ ọmọ wọn ní technology, bí wọ́n ṣe ṣe oríṣiríṣi, wọ́n ṣe kẹ̀kẹ́. Ọmọ ọdún 2 ó máa ṣe bicycle ní China. Ṣe rí ọ̀rọ̀ tí brọ́dà wa yẹn sọ, ọgbọ́n wà ń bẹ o. Ó ní ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn ìyá ìyá wa, orí òkè ni, àfi kí aago má tí ì lù, àfi kí wọ́n máa lo aago ìsọjí. Ó yá, wọ́n ti fà ẹ́ lọ́wọ́ báyìí, wọ́n ti gbé báíbù sọ́wọ́ ọ̀tún, wọ́n á gbé ìwé orin sọ́wọ́ òsì. Ó yá. Ṣùgbọ́n àwọn yẹn, wọ́n mú ọmọ wọn mọ̀nà, wọ́n ń lọ meeting, àwọn meeting ńláńlá. Wọ́n ṣe fẹ́ gba ilé iṣẹ́, wọ́n á wá sọ pé wọ́n ṣe ní lówó. Ẹ bè lọ́wọ́ Davido pọ̀jọ́ wo ló lọ sórí òkè ní ọjọ́ wo ló lọ sí ìṣọ́ òru rí? Ẹ bè lọ́wọ́ wọn. Àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá, ẹ bè lọ́wọ́ pọ́jọ́ òun wọ́n lọ sí ìṣọ́ òru rí. Kékeré àwọn tó jẹ́ governor yìí náà báyìí, ṣèbí ẹ rí Wike, wọ́n lọ sí, ṣé Dubai náà lọ àbíbo ni wọ́n lọ ní about 2 months ago? Òun àtọmọ ẹ̀ ló jọ lọ. Àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, wọn ò tán lógun ni àwọn mọ́mọ́ wọn rìn kiri gbogbo àwọn bíi ìpàdé ńláńlá. Bàbá náà ń lọ ní Qatar kan ní bàbá lọ lọ́dún kọjá, àti Ṣèyí àti Yínká ni wọ́n kó dání lọ. Kí ló dé tí wọn ò gba orí òkè lọ? Kán bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà, Olúwa o, ó yá o, òye. Ṣé ẹ ti rí bẹ́yìn? Àwọn ọmọ Gen Z wọ́n ti jí báyìí o. Wọn náà ò rógun ogun o, òun ò rógun orí òkè o, à ń lọ orí òkè. Àìmọye àwọn tó ti jí gbé gan lórí òkè látàrí àti máa lọ sórí òkè.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.